Welcome back to Explore Abeokuta with BiBi Ola.
Ẹ̀gbá mọ́ lísàbí ọmọ
In episode 1, we talked about Abeokuta, a strong city in the southwest of Nigeria.
Olúmọjọ́ bí, ọmọ Olúmọjọ́ bí, ọmọ
We learned where it is on the map. We also learned what Abeokuta means.
Ẹ̀gbá ló láké,
Abeokuta means under the rock. We shared why the city is special.
bẹ́ẹ̀ ni bàbá yín ló lolúmọ. Ọmọ òsílẹ̀kùn
Today, in episode 2, we are going to Olumo Rock.
ọmọ orò tí dùn, ọmọ orò
Let's go there together. Olumo Rock is in the city of Abeokuta. It is situated at the intersection of Ijemo Alape Road and Ita Bayinbo Street.
jẹ́ ó délẹ̀ ó pé wọ́n wá fòrò bàbá tó bí ọ̀ràn lé bàbá
This is in the Ikeja area under the Abeokuta North Local Government.
wọ́n ní gúnyán lẹ́bẹ̀ẹ́, bẹ́ẹ̀ ni wọ́n ní roka kan mi,
It is a big and tall rock. It is over 100 years old.
mo gúnyán lẹ́bẹ̀ẹ́ tán, bẹ́ẹ̀ ni mo roka kan kàkà tíyàn
It is not just a rock, it is part of history. Long ago, there was war in Yoruba land. The Egba people were in danger.
ìgbà tó délẹ̀
They ran to Olumo Rock. The rock gave them a place to hide.
mo pé wọ́n wá fòrò bàbá tó bí ọ̀ràn
It kept them safe. That is why the name Abeokuta means under the rock.
wọ́n ní gúnyán lẹ́bẹ̀ẹ́, wọ́n ní roka
Abe means under, Okuta means rock.
lẹ́bẹ̀ẹ́ o
Today, Olumo Rock is a tourist place.
kàkà kí wọ́n fòrò yíran
You can climb the rock, there are stairs, there is also a lift for those who can't climb.
ẹlẹ́bẹ̀ ní bàbá yín gbélé lọ́wọ́ lé bàbá.
When you reach the top, you will see the whole city.
Ìgbà tó wá dẹ́lẹ́kẹ̀ẹ́ta ẹ̀wẹ̀ sọmọ pé wọ́n ti ní gúnyán lẹ́bẹ̀, wọ́n ti ní ìrókà lẹ́ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ lé bàbá tó bí ọlọ́mọ
You will see houses, roads, trees, and the Ogun River. Inside the rock, there are old caves. People used to sleep there. There are carvings on the rock. There is a shrine inside the rock.
ó dẹ́lẹ́kẹ̀ẹ́ta wọ́n wá ní gúnyán,
Old women still pray there today. Tour guides will tell you stories.
wọ́n ní ìrókà kan
Olumo Rock is a place of memory.
mo gúnyán òun tán, bẹ́ẹ̀ ni mo roka kan tó fòrò yíran lé bàbá tó bí ọlọ́mọ
It is full of culture and power. It tells the story of the Egba people. It shows how they survived. It is the heart of Abeokuta. Did you enjoy this episode? Please like, follow, share, and subscribe for more.
àṣẹ yúmúyúmú lóró
In episode 3, we will talk about the festivals in Abeokuta. My name is BiBi Ola.
àṣẹ nàmú lóró
Let's keep learning together. Bye.
ọmọ orò tí pagi, ọmọ orò tí pọ̀ pẹ̀, ọmọ orò tí pa gbàgúdá ṣe bó gbọ́ bí mo ti ń porí kí bàbá rẹ̀ bá wà níbẹ̀ ń ọmọ àwọn ọmọ bàbá láyé rí.
Kùn. Báwa.
Ọmọ orò tí dún, ọmọ orò tí kùn, ọmọ òjò làbà, ọmọ kámọ́ndínlógún, ọmọ èrè mọ́fà o, ọ̀sán òun lérè ń rìn nínú ilé bàbá rẹ̀, alẹ́ torí ń lọ káfí ikọ́ mọ̀ yẹn.
Eba. Ó nù. Bá ń pè é. Àkíkà.
Ọmọ kámọ́ndínlógún ilẹ̀ ọ̀kàrẹ̀, ọmọ èrè mọ́fà, bàbá ròde àtọrọ aṣọ, èèyàn tí ń ròde a sì tọrọ ẹ̀wù.
Ó ní. Bẹ́ẹ̀ ni. Àkí.
Èmi ò rí èèyàn tí ó tọrọ ejò mú ròde ilé bàbá tó bí ọlọ́mọ ni ọmọ kámọ́ndínlógún, ọ̀kàrẹ̀ ọmọ èrè mọ́fà.
Láì ṣe yùn.
Ǹjẹ́ má ti ṣe ní mọ́kà náà ṣe nínú ilé bàbá rẹ̀ lóde tẹ̀gbá lákì.
Sọ gbọ́ báwọn.
Ẹni ò bá rí ọ bí má ti ṣe ní mọ́kà náà ṣe nínú ilé bàbá rẹ̀ tó bí ọlọ́mọ, bámú mi sẹ́mi sẹ́mi ò ẹ̀yà sí mọ́ mọ́dọ̀.
Kọ́ béèrè wò. Ee. Tọ́lọ̀ ń dá síbẹ̀ òun.
Wọ́n bá gàrà fámọ́kà.